Sànyàn wọlé dé bàbá ṣàpà kí wọlé dé, ó wọlé dé bàbá fìlà. Lékelèké wọ̀lúdé alára ẹ̀fọn àṣàkẹ́ ọ̀làwọ̀ lúdé ọlọ́rọ̀ wọn máa fara pẹ̀sà mo wá bẹ́ẹ̀ ní ire ìdásọ́dún. Ìyá mi Fọlákẹ́mi Àbẹ̀kẹ́ ooo. Ọkọ ọdún lónìí ọ̀sìn ikú àṣeyẹ mo wá bá ọ dásọ́dún, mo tún bá ọ dúpẹ́ ọdún. Àmọ́dún wa èsì tí wá kó náà nù ọdún pé ọdún jọ ìwọ náà kọ́ Elédùmarè ni mo bá ọ dúpẹ́ ọdún. Àbẹ̀kẹ́ o, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mú ikú ọ̀pá ọjọ́ mo bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ ọkọ̀ kú mọ́ lórí mo bá ọ dúpẹ́. Mọ́ ṣe fàárẹ̀ àtàyẹ̀kẹ́ rẹ lónìí ká tún jọ ṣàmọ́dún. Olúwatóyìn o, Àbẹ̀kẹ́ ọmọ Ọdẹ́kúnlé o, ṣé bẹ́ẹ̀ nígbà gẹ́gẹ́ bá mi pè kó mọ̀ bọ̀ láwùjọ àgbo onígangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ ké sọ́ọ̀la. Gbéra sọ Àbẹ̀kẹ́ ọmọ Ọdẹ́kúnlé, gbéra sọ ooo. Tátí wẹrẹwẹ ní tèkúté lébọ̀ bá ti gbóhùn mi ọ̀yà dìde. Mọ́ bọ̀ sí gbàgede wá jíjó rẹ̀ wáyàyọ̀ rẹ̀ wá dúpẹ́ rẹ̀ ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe lágbára ọba dání wáyé. Ọkọ ọdún, happy birthday to you, kú èdò ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún. Àmọ̀dún àkọ́ bẹ́ẹ̀ láti mọ̀dún ààbò ìròyìn nímọ̀ tiẹ̀ nínú afárá ejò lámọ̀ tiẹ̀ nínú àpà. Àbẹ̀kẹ́ o, aya Adéwálé wọn tiẹ̀ láàrin wa ó kàdún àwọn sí pé pérépéré mo bá ọyọ mo bá ọ dúpẹ́. Ó yá mọ́ ọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ọ̀pọ̀ náà jọ bí yín níjọ́ kan náà tí wọn ò sí nílé ayé mọ́. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣe tèṣí tán ti filẹ̀ bora bí aṣọ. Anúlá lọ rí gbà mọ́ ṣe fáàrí àtayẹkẹ rẹ̀ mọ́ dúpẹ́ fọ́ba ọlọ́lá tó dá ọ sí. Àbẹ̀kẹ́ o, ó Fọlákẹ́mi Olúwatóyìn ọmọ Ọdẹ́kúnlé, aya Adéwálé o, màmá Bọ́sẹ̀dé Adéníkẹ́ mọ́ jẹ́mi ní gbẹ̀yẹ̀gbẹ̀jọ wọ́n mọ̀ pé ọ́ nígbà gbogbo ìwọ lọ ní mọ́ wí bẹ́ẹ̀ wọn níyé wí. Ìkọ́gòsì Èkìtì níṣorílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilé bàbá èébọ̀ ọmọ lẹ́rù dákun jájọ́ délé níwèrè wọn mọ̀ kì í ọ ní gbẹ̀yẹ̀gbẹ̀jọ pọ̀ ọdún. Ìkọ́gòsì lulẹ̀ o. Ọmọ olómi méjì takọ-tabo lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Olómi lílọ́wọ́rọ́ bí òrìrùn ìyálẹ̀ ta. Olómi tuntun níní níní bí àmúrẹ̀ǹgbẹ̀ ìsàlẹ̀ àmú. Orílẹ̀ ọ̀hún orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni.